Tó ẹ̀yin èèyàn wa, iṣẹ́ tẹ́ bá ń ṣe, Ọlọ́run ó fi àlùbáríkà sí o. Iṣẹ́ táwa náà bá ń ṣe, Ọlọ́run ó fi àlùbáríkà sí o.
Lásán ló rò pé mi ò fi bẹ́ẹ̀ lọ location fíìmù mọ́ ni.
O without O is O.
Ẹ nígbà tí ọkàn bá balẹ̀, ṣé ò ń gbọ́, tí mo ti mọ́wọ́ lọ sẹ́nu dáadáa, ṣé ò ń gbọ́ ọkọ mi, ẹ máa ṣẹ̀wá òpó kì í, èmi náà fẹ́ lọ ṣe fíìmù padà.
Àwọn àgbà ní ẹ bá sóyìnbó ńlẹ̀ àná lọ́fà náà rẹ̀ túmọ̀ ìtumọ̀.
Ògo without owó is ògógóró.
Ah, ọ̀rọ̀ tó nípọn tó sì lágbára ni, torí tán pè lógo ò ní kí èèyàn jẹ́ ẹni tó hàn tàbí ẹni tó gòkè. Ẹni bá ti wá hàn tó gòkè, dandan ni káwọn èèyàn ó ronú wípé ó ní owó lọ́wọ́. Tí ó bá lówó lọ́wọ́, ó dàbí ẹni tó lógo tí ò lówó, ó dàbí òfo. Ó ní òfo náà wá pè ní ògógóró.
Ẹ ògo tí ò sówó, Olúwa má jẹ́ ká rí. Ó dẹ́dúpẹ́ tiẹ̀, o mà ní lógo kó má lówó.
Ah,
Ẹ yẹn ló bá
Àgbákònù.
Ẹ nà kó lógo.
Jìgan Bàbá Ọjà Kazeem Abímbọ́lá ló fi ọ̀rọ̀ yìí léde lórí TikTok. Àwọn èèyàn náà ti gbọ́. Ó ní à ń pè òun sí location lọ́tún, wọ́n ń pè òun sí location lọ́sì. Òun yà jára àwọn, òun yà darapọ̀ máwọn tó yẹ àwọn TikTok streamer lákòókò tá a dẹ̀ wà yìí. Gbẹ́nu sọ̀hún ó kù fún Jìgan Bàbá Ọjà ò lórí TikTok nípa ká dẹ́rẹ́ pòṣónú, ká dánilárayá, kí wọ́n búra wọn, ká fi ṣẹ̀fẹ̀. Lọ́wọ́ tá a wà yìí, number one ló jẹ́ láàrin àwọn òṣèré ti Yorùbá o, ká má parọ́. Ẹ gbọ́, kí ló fà á tó jẹ́ pé lákòókò tá a wà yìí, àwọn òṣèré ń bọ́ síta gbọ̀ngbọ̀ pé àwọn ò lówó, packaging làwọn ń lò ó, most àwọn tẹ́ láwọn ń lówó gan, fake life ni à ń lò ó? Láìpẹ́ náà ni Kevin Ikeduba, ẹ sáà ti mọ̀ ọ́n, crossover actor tí ọ náà máa ń sọ eré ti Nàìjíríà tó jẹ́ tó lóyìnbó tó tún ṣe ti Yorùbá. Kevin Ikeduba, òun lẹ́ ń wò tó sọ pé òun ó ṣeé ṣe kóun ó relocate lọ sí Amẹ́ríkà, tóun bá láǹfààní láti join àwọn army lọ́hùn-ún, inú òun ó dùn. Tóun bá wá ráǹfààní àti join army, bó ṣe security ilé oúnjẹ kan kóun sáà máa ṣe, kóun máa ríṣẹ́ kan ṣe l'Amẹ́ríkà, torí pé fake life yìí táwọn òṣèré ń lò yìí, ó ti sóhun o, òun ó force out, òun ò gbégbèsè ayé tó tẹ́ òun lọ́rùn tó lẹ́fù táyé ti mọ̀. Kí ló ń fà gan?
Ẹjá bẹ̀rẹ̀ tá bá ti pé ká bẹ̀rẹ̀ látòrí àwọn eléré orí ìtàgé. Ìgbà táwa wà kéékèèké, àwọn èèyàn pọ̀ tó jẹ́ gbajúmọ̀ ní agbo òṣèré, bàbá Pápìlú, ẹ̀ pápá kìíní kan, nǹkan oríṣiríṣi.
Bàbá Ajasco.
Bàbá Ajasco tó Bàbá Jírébi.
ń bọ̀. Bàbá Ajasco tá à ń sọ yìí náà, Àwọn náà jáde láìpẹ́ pé ẹ ògo lẹ́ka máa ń wò ó, kò mà sí owó.
tó ṣe kánran.
Steve Khan tẹ́ ẹ dákọ̀ yìí náà, àwọn náà ti sọ síwájú pé kò sí owó, ògo lẹ̀ ń rí. Kódà ìgbà míì àwọn máa sùn ṣọ́ọ̀ṣì kọ́ ló ń fọ̀rùn kẹwọn.
Ẹni tí ọmọ ń fà á ni pé téèyàn bá ti bọ́ sí ìlànà tí ayé ó ti dà mọ̀, ayé ó ti retí pé báwọn ṣe ń rí lórí móhùnmáwòrán pé ó yẹ kí owó wà lọ́wọ́ ẹ̀. Téèyàn bá wá jáde, alákọ̀ọ́kọ́, ẹni tó jẹ́ gbajúmọ̀ tí ó bá ti rówó tọ́jú ilé rẹ̀, ìṣòro àkọ́kọ́ bẹ̀rẹ̀.
Káì.
Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹni tó jẹ́ gbajúmọ̀ tó jẹ́ olórin tàbí agbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò, àbọ̀sẹ̀ lórí ìtàgé, àbẹ̀ tí ń ṣe tí ayé sàtì mọ̀ tó ti lógo, Lọ́kọ̀ ìlú mọ̀ká, ibi tó bá dé àwọn èèyàn pariwo.
ìlú mọ̀ká.
Tí ó bá ti rówó tọ́jú ilé, àwọn àgbàlagbà ní pé bọ́ọ̀dẹ̀ ọ̀dùn bí ìgbẹ́ nílùú rí. Wọ́n ní bí òde ọ̀bàdẹ́dùn, wọ́n lọ́mọ tálíkà ò ní lọ sí Òde ẹmu.
òde ẹmu.
Òun tọ̀ nígbà tí wọ́n ti rówó tọ́jú ilé àti fáwọn èèyàn ní nǹkan kan níta, torí àwọn èèyàn mọ̀ rí pé nígbà tẹ́nìkan bá dé tóun lógo tán pariwo ẹ̀ ee tó gbówó lẹ̀ fún ọ, tóun dé tí ò fún ni ẹ̀ ológogoro ni.
Bí ẹ̀rí tí rúgbà yìí.
Ìbẹ́rẹ́ tó ń gbà ló jẹ́ pé ọ̀rọ̀ tí àfiwé tí Abímbọ́lá àti bàbá ọjà ni pé téèyàn bá ti lógo, kó wá owó sí o, torí ẹ ń bá lógo tí ò lówó, ibi tó bá dé, olófo làwọn èèyàn ó pé o.
Jìgan.
Nígbà kan rí ọ̀rọ̀ tí má máa gọ̀kadà, máa tún fi máa fi mask bojú láìsí inú COVID-19.
Oh my God.
Láìsí láyé ayé COVID-19, máa tún fi kíní bomú pẹ̀lú fìlà, máa borí pápá yẹn ni ọlọ́kadà yẹn gbọ́dọ̀ gbọ́ voice mi pé mi mo gbóhùn, máa tún sí voice mi. Hello, hello, ìsàlẹ̀ ọkọ̀.
Tó ẹ̀yin èèyàn wa, iṣẹ́ tẹ́ bá ń ṣe, Ọlọ́run ó fi àlùbáríkà sí o. Iṣẹ́ táwa náà bá ń ṣe, Ọlọ́run ó fi àlùbáríkà sí o. Èyí tá à ń sọ yìí kàkà tí nǹkan míì tá à ń ṣe tó jẹ́ entertainment industry tá a wà yìí tá à ń ṣe, Ọlọ́run fi àlùbáríkà sí o. Ẹ jẹ́ ká mọ business ẹ̀. Ọ̀tọ̀ níṣẹ́ o, ọ̀tọ̀ ní business. Ẹ wà àwọn Kúnlé Afọláyan, wọ́n ti sọ di business.
Ibrahim Chatta.
Ibrahim Chatta àti bẹ́ẹ̀ Fúnkẹ́ Akíndélé, wọ́n ti sọ di business, wọ́n ti mú kúrò ní iṣẹ́ lásán.
Káwọn èèyàn wá wo ìlànà wo lọ́rọ̀ Ọlọ́run. Tó bá jẹ́ òṣèré tí ń ya sinimá, àwọn kan ya Netflix, àwọn kan ya Wọ́n ya sinimá.
YouTube.
Báyẹ̀ YouTube ni wọ́n bá lè yà tó sì promote ẹ̀, ẹni tí bá ń wà ní industry yẹn tí ò bá ti mọ́ ya sinimá, tí ò ya fíìmù fún rẹ̀, ó ṣòro láti rí owó.
yá